Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìnbó wọn ṣe ní à. Òkú lédè bàbá ẹ. Ẹ̀yin náà ẹ ní sùúrù. Mo kí ẹ kí ẹ Àyìndé dé. Òkú lédè bàbá ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.